Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáyé. Láìdé Gold ló kọ tèmi, èmi láya góòlù bá òrùka lórí ètò yín Kò Mọ́ Òkun. Ó yá pápápá.
Mo kí gbogbo èèyàn tí ń wò wá, gbogbo ẹni tí ń gbọ́ wa, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ìfọmọnìyàn sí. Ọdẹ Akéwì lèmi ń jẹ́.
Ìyẹn ọ̀rọ̀. Ẹ a tún ti dé o, ó tún ti sẹ̀ ní ká tún sọ.
Bẹ́ẹ̀ ni.
Bí àṣà aláṣà. Gbogbo ẹ̀ tí ẹ̀ wá gbẹnu tán, àmọ́ bí tá a bá ti mú, àmọ́ bí àbára yàrá já o. Kò mọ́ òkun bẹ̀ gangan ni pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó 80 Billion naira, 80 billion naira.
80 billion. Bílíọ̀nù.
Tẹ́nìkan dídí ẹnìkan sì mú tó sì wà máyà báyìí. Ọdẹ Akéwì. Èyí tí mo tiẹ̀ wá ń gbọ́ ni ti bí kinní òun ṣe lọ fi ìfun ló fi lọ kọ́ ti ọ̀rọ̀ ibi tí ti aláṣù dé. Ṣe mọ̀ pé àwọn lecturer university, àwọn ASUU, wọ́n ti daṣẹ́lẹ̀ tí gbogbo wa sì rí pé wọ́n ti daṣẹ́lẹ̀, tí wọ́n sì ń lérí léka pé bí ìjọba àpapọ̀ bá dá wọn lóhùn o, Sí
àwọn ò ní gbà. Tá a kọ́ tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀ ni pé wọ́n ti forí orí ìkòkò sọ́ọ́dún, wọ́n ti forí òkété sọgọ́fà. Ọ̀yá la tún gbọ́ pé ọ̀rọ̀
Ọ̀rọ̀ tí ìjọra wọn náà ni, nítorí ẹ̀ka tí wọ́n dálẹ̀ yìí yẹn IPPS.
Lórí kọ̀ǹpútà.
Àpèjà rẹ̀ ní
Integrated Personnel Payroll Information System. Wọ́n lẹ́yìn tí ó bá gba salary kọ́kọ́ wá gba nọ́mbà kìíní yẹn náà tí wọ́n fi máa wò pé
bí tá a ṣe bí NIN.
Ó máa jẹ́ data rẹ̀ kọ́ mọ̀ sí pé wọ́n máa sanwó fóòkù tí ò sí láyé.
Àwọn ASUU sí làwọn ò gbà.
Wọ́n ní tán bá gbà Wọ́n ní tán bá gbà, yunifásitì ò ní ní autonomy láti máa dá nǹkan ara wọn ṣe.
wọ́n nítorí pé ó lè ṣàkóbá kan fún wọn, ó yá. Ṣùgbọ́n ọ̀rọ̀ IPPS yìí náà ló wá bá ló fẹjú Kínní tó bá 80 billion naira, ẹ gbọ́.
Ó dàbí ẹni pé lọ́fẹ̀jú kínní tó báyìí. Ẹ dákun, àyàgòlù.
Ah, mo jẹ́ o.
Ṣé wọn ò mọ̀ wípé bí ìkòkò bá dẹ́kun àti máa gorí àrò, tí kòkò bá pàdé kò ní dẹ́kun àti máa gorí àrò lójoojúmọ́? Táwọn èèyàn bá rí wípé kò sí pé wọ́n dẹ́kun kínní yìí nípa fífi ìyà tó tọ́ jẹ ẹni tó bá ń ṣe kò ní kò ní kú bó ṣe wà.
Nígbà tí wọ́n ṣe tí ò sí nǹkan kan tó ṣe wọ́n. Wọ́n tiẹ̀ sọ pé tí nani nani bá nani bẹ́ẹ̀ tó tó nígbà bá wà ń bẹ́ẹ̀ tí ò bá lè sọ̀rọ̀, á jẹ́ pé òun lórí kí nani nani ó máa nani lọ o.
Tí ó sọ̀rọ̀. Owó ìpọ̀jù.
Nígbà tí ò sí pé wọ́n dá sẹ̀ríà fún wọn.
thousand lásán Thousand òdo mẹ́ta, mílíọ̀nù òdo mẹ́fà, bílíọ̀nù òdo mẹ́sàn-án.
Iye wọ́n tiẹ̀ sọ pé bí wọ́n bá kó bá kọ́wọ́ bowó òun tó bẹ̀rẹ̀ sí ní ná ní bílíọ̀nù 2 lọ́sẹ̀ọ̀sẹ̀, ó ní iye ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún tí iná tí ò sì ní ná tán.
Kí ló A sì ń pé kò sí kinní, kò sí kinní, ìjọba fẹ́ ṣe kinní, kò sí fund, kò sówó. Ẹ dákun, nígbà tí ẹnu ọmọ onírèké ọ̀bá dúró, bó o ní ó ṣe jèrè lábọ̀ ọjà?
Ìyẹn ọ̀rọ̀ o. Ẹ kò mọ́ òkun bẹ̀ta fẹ́ fàyọ̀ gangan ni pé ìjọ wo la fẹ́ ṣe ìdá ẹ sẹ̀fí àwọn olóyè kí wọ́n máa dá fún wọn. Wọ́n máa pé torí pé wọn kì í ṣe nǹkan kan tẹ́ bá gbọ́ ní ẹnìjọ́ mẹ́ta ìnáwó la tún gbọ́ torí ti Niger Delta tán sọ pé ìyẹn náà 47 billion naira, ìyẹn náà tó kó jẹ.
Kí ló dé?
Nígbà tí ò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin ọ̀dọ́, níbo lẹ wà báyìí o?
Ó dàbí ẹni wípé Wọ́n ti fi ọ̀kánjúà sọ ọlọ́kùnrin.
Ìyá àníjà ọjọ́ ọ̀la wa gbà báyìí o.
Kò sígbà táláàárẹ̀ ò ní kú o. Torí gbogbo oúnjẹ tí wọ́n bá ń gbé wá, ọ̀kánjúà ni ó máa jẹ.
Kábíyèsí Ọlọ́run. Àdéwà gbogbo ẹ̀ náà, ọ̀nà ò dáa, kò sí ilé ìwòsàn tó dáa, ilé ẹ̀kọ́ gan-an, mo lọ ilé ẹ̀kọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lójó rọ̀, níṣẹ́ lòjò ń rọ̀ báwọn ọmọ nù kíláàsì ilé ẹ̀kọ́ ìjọba ni.
Iná ìpẹ́. Ilé ẹ̀kọ́ ìjọba kó wàhálà àwọn èèyàn sì ní máa mú sùkúù aládàáni tiẹ̀ ti pọ̀ jù. Bó ṣe ń gbọ́ ìkan ló tó máa rí mi, gbogbo balùwẹ̀ ló ti di sùkúù tán.
Àbí o.
Ọ̀bọ̀nwó nursery and primary school, kìnní kan ìyá múrí international school, kí ló dé?
Ìnàkí lági. Aláwo ń sá lọ, ìnàkí ń kígbe.
Dàgbà sí.
Tó gbogbo ẹ̀ lórí kò mọ́ òkun ni o. Kò mọ́ òkun ẹ̀ tá fẹ́ fàyọ̀ gangan ni pé ẹ̀yin ìjọba wa, ẹ máa ń ṣẹ̀ wá o. Ẹ má mà sún wa kàn gírí, nítorí tó bá yá táwọn èèyàn bá sún kàn gírí, òun ní ìsìn ẹ dìbò fún wa náà tún pariwo ká o. Kò sí náà o, iná ò dá o, omi náà ò dá.
Wọn ò sì nílò àdúrà wa báyìí.
Èmi kan ti ẹ̀ ń wò pé sáà ní water corporation ta àbí ọdẹ, wọ́n sì ń gba salary.
Nígbà bá wọlé tán. Bẹ́ẹ̀ni.
Water corporation, àwa là ń fúnra wa níná, ìyẹn generator tá ń tàn.
Bẹ́ẹ̀ni.
Àwa là ń fún wa lómi, ìyẹn borehole tá a gbẹ́. Kí ni ìjọba fẹ́ ṣe fún wa gan oje?
Ah, kò sí, èmi ò rí nǹkan kan.
Ní kòpẹ́kòpẹ́ yìí ni wọ́n sọ pé àjọ JAMB pé wọ́n pa 147 billion naira.
Ní pọ́npọ́.
Wọ́n ti ẹ̀ pa sápò ìjọba. Ṣùgbọ́n èmi wá ń wò pé kí ni iye tí wọ́n wá yà lẹ̀ fún ètò ẹ̀kọ́? Nítorí tí wọ́n máa ka bọ́jẹ̀tì, wọ́n ń bí báyìí lówó tí wọ́n máa fún ètò ẹ̀kọ́ bí ọwọ́ èkú.
Ayé o, ayé o.
Nígbà wọ́n bá padúró owó yẹn, ibo ni wọ́n wá ń kó lọ? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló yẹ ká máa béèrè. Àbí ọdẹ, báwo ló tún tiẹ̀ wá sú mi, ta ló
Wọ́n ì sì nílò àdúrà wa nígbà bá ń wá ẹni tí ó dìbò fún wọn.
Nílò àdúrà.
Tí wọ́n bá ti lè wọlé pẹ́rẹ́ báyìí, wọ́n á ní ẹ máa gbàdúrà fún wọn.
Ẹ àwọn olórí ẹ̀sìn náà, bí wọ́n bá lọ bá wọn, wọn ò ní ààrẹ tó máa sọ fún wọn pé ẹ ṣe ibi kódà o, níṣẹ́ náà máa gbọ́ wọn ọwọ́ lé wọn lórí.
Tẹ́lòmíì bá sì ti rí adarí ìjọ rẹ̀ tó gbọ́ léèyàn lórí báyìí, ó ti tán ni à tí pàpà sọ̀rọ̀.
Endorsement nìyẹn. Bàbá ti sọ̀rọ̀. Bàbá ti sọ̀rọ̀ nù.
Ìyẹn ó sì ṣe bí yóò dọ̀gbọ́n, yóò ṣe bí wọ́n sì bá dùn àlọ́ wá gbà.
Àwọn rò pàdé wa ló wá gbà, endorsement ló wá gbà.
Endorsement ló wá gbà.
Àwa èèyàn náà, ẹ ti tọ́ ká gbọ́n o, ó ti tó ká gbọ́n. Ẹ jẹ́ ká jà fúnra wa. Gbogbo nǹkan tó bá yẹ ká béèrè lọ́wọ́ ìjọba, ẹ yé jẹ́ ká dá gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ìjọba, ká dúró déédéé ládùúgbò. Àwọn kan tiẹ̀ sọ ọdẹ nígbà mo lọ sádùúgbò wọn, títí wọn rí jágajàga, ọ̀nà òṣè lọ. Wọ́n fi invite mi sí wedding kan bẹ̀. Mo ní à kódà bí ìyàwó gbógun gbogbo yìí, mi ò ní wá kí n pé ìwọ ọmọ mi báyìí, torí ọ̀nà òun ò dáa rárá. Ìrẹsì tí mo jẹ gan-an ó fẹ́ gbà mú mi yọ. Ṣùgbọ́n mo wá sọ kinní kan, mo wá ní ọdẹ, mo wá ní "Ah, kí ló ṣe tí gbogbo yóò ṣe fọ́n tàbí gàrí kẹ́ni bí wọ́n bá tánà yín ṣe o, ẹ nígbà ní ẹ bá bẹ́ẹ̀ ta gan sí wọ́n máa dá a lóhùn, èyí ò sì bẹ́ẹ̀ ta náà.
Téèyàn bá jẹ tán kó tó délé.
Kẹ́ ẹ má jẹ́ kó nílé lókoroko kó lódò.
Àbí àwọn olóṣèlú gan máa wò pé wọn kúkú ní sọ̀rọ̀.
Kúkú ní wí.
Èèyàn ìsáàgọ̀ débi mọ́nà mọ́.
Gbogbo àwọn tó yẹ kó wọ́n sọ̀rọ̀, wọ́n ti gba bòmíì lọ. Nígbò bá di gba nísìn, wọ́n ti kówó lẹ̀ nísìn, wọ́n ti fogun mọ́ wa. Bó bá ti máa fi gbé òṣèlú bẹ́ẹ̀ dé, wọ́n á kówó ta ẹgbà ẹgbà wọn tẹ́bi ti gba, wọn á máa tẹ́wọ́ gbà. Ọlọ́run ṣàánú wa o. Kò mọ́ òkun lè tó ètò ní kò mọ́ òkun. Nàìjíríà sì máa da aṣojú ẹ̀mí wa. Ó dàbọ̀.